Aláròye máa wí o.
Ti ṣẹlẹ̀ o, ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí wọ́n ṣe fún ọmọ Malami. Ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti tún fi páńpẹ́ òfin gbé Abdulazeez Abubakar tó jẹ́ ọmọ mínísítà fẹ̀tọ́ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan, Abubakar Malami. Abdulazeez làwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tún gbé láyìíká ọgbà ẹ̀wọ̀n Kújẹ́, ìyẹn lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 16 oṣù kínní ọdún 2026 yìí. Láti ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún ní ilé-ẹjọ́ gíga tó wà nílùú Àbújá ti fún Malami, ìyàwó àti ọmọ rẹ̀ ní bẹ́ẹ́lí láti máa ti ilé wọn wá jẹ́jọ́ tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù pè wọ́n, àmọ́ táwọn èèyàn ọ̀hún takú tí wọn kò kúrò lọ́gbà ẹ̀wọ̀n nítorí ìbẹ̀rù káwọn ẹ̀ṣọ́ aláàbò má bàa tún nawọ́ gan wọn. Bẹ́ẹ̀ làwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà kọ̀ tí wọn kò kúrò láyìíká ọgbà ẹ̀wọ̀n ọ̀hún, ṣe ni wọ́n kúkú tẹ̀ ẹ́ pa síbẹ̀ tí wọ́n ń ṣọ́ Malami àtàwọn èèyàn rẹ̀ tọ̀sán-tòru nítorí àṣírí tó tú sí wọn lọ́wọ́ wípé wọ́n ń gbèrò láti gba ọ̀nà ẹ̀yìn sá lọ nígbà tí ojú bá pòfírí. Àwọn tó mọ bí nǹkan ṣe ń lọ ló jẹ́ ká Aláròye rí gbọ́ wípé ọjọ́ Ẹtì Friday tó kọjá yìí ni wọ́n ń ṣètò láti gba béèlì Abdulazeez, tí wọ́n sì ti ṣètò gbogbo nǹkan tí wọ́n nílò pé a gbọ́ wípé lára ètò tí Malami ṣe ni wípé wọn kò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ béèlì gbígbà ọmọ rẹ̀ yìí ṣe ti aláriwo, ṣe ló fẹ́ kí wọ́n ṣe ní bòńkẹ́lẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ wọn má bàa fúnra títí tí wọn yóò fi gbé e jáde. Ṣùgbọ́n níṣẹ́ ló dàbí ẹni wípé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pàápàá ti múra bàbá àti ọmọ náà sílẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń yẹ àwọn ọkọ̀ tó ń jáde látinú ọgbà ẹ̀wọ̀n Kùjé wò lọ́kọ̀ọ̀kan. Níbẹ̀ làwọ̀ sì ti lù wọ́n rí ọmọkùnrin yìí nínú ọkọ̀ tí wọ́n gbé e pamọ́ sí, wọ́n sì padà mú un lẹ́ẹ̀kejì. Malami, ọmọ rẹ̀ àti ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀ tí wọ́n ń porúkọ rẹ̀ ní Asabe ni wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ níwájú onídàájọ́ Emeka Nwite ti ilé-ẹjọ́ gíga tó wà làbújá láti oṣù kejìlá ọdún 2025 lórí ẹ̀sùn bíi 16 tí wọ́n fi kàn wọ́n. Ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ni wọ́n fún wọn ní bẹ́ẹ́lí ní ìbámu pẹ̀lú ẹ̀bẹ̀ tí wọ́n fi síwájú kóòtù náà nípasẹ̀ agbẹjọ́rò wọn, amòfin àgbà JB Daudu, ṣùgbọ́n tí gbogbo wọn ṣì wà lẹ́wọ̀n láti ìgbà náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.